Ó jìgbìjìgbìjìgbìjìgbìjì. Ó jìgbìjìgbìjìgbì. Ó gbà pàpàpàpàpàpà. Ah, eléyìí dùn mọ́ mi nínú. Inú mi dùn, ayọ̀ mi kún. Hey, tí wọ́n bá gẹṣin inú mi. Kò lè kọsẹ̀ láíláí. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀hẹn, àṣírí wọn máa máa tú ni. Ah, wọ́n ní ògùn tí Naomi ṣe sí kábíyèsí pé ó gbóná jọ̀njọ̀n jọ̀njọ̀n. Wọ́n lóògùn yẹn ti pọ̀ jù. Níbo ni Naomi ti rí ògùn tó ń lò ní Mariam, ìyàwó bàbá Nasiru. Wọ́n ló wádìí lọ wádìí bọ̀. Tó gbọ́ pé kábíyèsí yìí wà ní UK níbi tó wá Naomi lọ. Wọ́n láṣẹ lára ń tà, wọ́n ò lè sùn, wọ́n ò lè wo. Wọ́n kàn káàkiri. Ilé aláwo tán ti wọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta tí kábíyèsí ti sí nílé yìí. Wọ́n ní Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ̀. Wọ́n fẹ́ ṣe níbi, wọ́n fẹ́ jẹ níbi tí wọ́n ṣe sí. Níbo? Wọ́n ní Naomi o, ògùn yẹn ó ti pọ̀ jù. Àwọn gbọ́dọ̀ wádìí ẹ̀, wọ́n gbọ́dọ̀ rí kí wọ́n fi fa kábíyèsí padà lẹ́yìn Naomi. Ah! Wọ́n ní wọ́n dọ́dọ̀ babaláwo. Babaláwo wọn, mo like babaláwo yẹn. Ah! Ó sọ plain plain àwọn babaláwo tó jẹ́ pé inú wọn mọ́. Àwọn tó ń kì í fi igbá kan bọ̀ kan nú. Olúwa ṣeun. Ọlọ́run really lo babaláwo yẹn fún Naomi. Wọ́n ló dé bẹ́ẹ̀. Bọ̀bọ́ yìí, ó ní, "À, ee, òun ti rógo, òun ti dáràn. Ọkọ òun, wọ́n ti gbà á. Ọkọ òun, wọ́n ti ṣe. Òun ò rójú ọkọ òun mọ́. Òun ò rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Wọ́n ti gbà finally. Ọmọ kan ló ń ṣe ní ọkọ òun ṣe gúle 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 lẹ́yìn ẹ̀. Ó ń ṣe kíní lẹ́yìn ẹ̀. Òun fẹ́ mọ̀ díẹ̀. Irú òògùn wo ló ń lò? Káwọn lè bàjẹ́, káwọn lè ṣe kọ́kọ́ wọn lè padà sínú ayé wọn." Eh! Babaláwo ní ẹ̀. Babaláwo tí ẹ lérò pé bóyá lóòótọ́ pé nǹkan tó ń sọ yẹn pé ó múná dóko. Wọ́n nígbà tí babaláwo wá máa dá ọ̀pẹ̀lẹ̀ lẹ́ pé ń gbọ́ ọmọ ẹ tó wá tó ní òun fẹ́ mọ irú ìdí òògùn tí Naomi ń lò tó fi ń fẹ́, tó fi gba ọkọ arábìnrin tó wá tó ń complain. Ṣẹ ṣá gbọ́ gbogbo nǹkan tó sọ. Ẹ̀hẹn, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn fẹ́ mọ̀ díẹ̀. Wọ́n ní babaláwo wá pò kiri, pọ̀fọ̀ pọ̀fọ̀, ó jù ú lẹ̀ gbàgà. Ó ní, "À, arábìnrin, nǹkan tí ifá òun ń sọ, ifá òun ń tàn òun jẹ, ifá òun kì í ṣe bákan, ifá òun kì í ṣèké. Nǹkan tí tó bá rí inú ẹ̀ kò sọ fún òun, ó tún jù ú lẹ̀ lẹ́lẹ́kejì, a fi pàkà. Ah! Ibi kan náà ló fi ń lélẹ̀. Ó tún jù ú lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta. Ah ah! Àbí kò gbọ́ nǹkan tí òun ń sọ. Àlọ́ ọmọbìnrin tó wá, ó ní fọṣọ àṣírí òògùn tí, ibi tí òògùn tí Naomi ń lò tó fi ń gbọ́kọ wọn káàkiri. Wọ́n ní àwọn mẹ́fà, ìkan òsì kejì yẹn, òun ni ó ń gba ọkọ wọn pátá. Àwọn ò dẹ̀ rójútùú irú òògùn tó ń lò tó fi ń gba ọkọ wọn. Kò sí òògùn tó ń ṣe fún un tó ṣiṣẹ́. Ọkọ ìkẹ́dẹ̀ rèé, ó máa máa gbọ́kọ àwọn, ṣáṣá, wọ́n ṣà ń gbọ́kọ, ṣà ń gbọ́kọ wọn. Ah! Wọ́n ní babaláwo wá jọ pẹ̀lẹ́lẹ̀. Ah! Arábìnrin, dìde kó máa lọ. Pé jẹ́ n kọ́kọ́ sọ, ó sì kọ́kọ́ béèrè ìbéèrè. Wọ́n ní ifá ní kán béèrè lọ́wọ́ madam. Ń gbọ́. Ṣé ìgbà tí ẹ wá fẹ́ kábíyèsí yẹn, pé ṣé kábíyèsí bá yín lé? Àbí ẹ̀yin lè bá kábíyèsí ńlé? Ó ní ìtumọ̀. Wọ́n ní ṣé ẹ̀yin ni kábíyèsí kọ́kọ́, ẹ̀yin ló kọ́kọ́, kábíyèsí, ṣé kábíyèsí ló kọ́kọ́ já àbálé yín ni àbí ta ni? Pé ẹni tí kábíyèsí, ó ní, à, ó ní irú, ó ní kí là ń sọ, kí ni babaláwo ń sọ? Ó lóun náà ń sọ nǹkan tó ń béèrè tí ifá ń béèrè lọ́wọ́ yín. Màmá, màmá, màmá tó wá. Wọ́n ní ifá ní ṣé ẹ̀yin lẹ kọ́kọ́, ẹ̀yin lẹ, kábíyèsí ló kọ́kọ́ di, ṣé kábíyèsí ló já àbálé yín àbí báwo ló ṣe jẹ́? Pé wá ní, à, kí lòun wá ń sọ yìí? Pé ṣé o ti mọ ọkùnrin kí kábíyèsí tó fẹ́ ẹ? Pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Pé wọ́n lọ́mọbìnrin tó ń tẹ́ sọ pé ó ń gbọ́kọ yín káàkiri. Kò sí ọgbọ́n tẹ lè dá, kò sí ọ̀nà tẹ máa gbà.
Oògùn tó ń ṣe, ẹ lè rí ṣe àfi tó bá pẹ́ tó lè rí oògùn yẹn bàjẹ́. Pé kí kábíyèsí kó má gbọ́kọ yín, kí Naomi má gbọ́kọ yín ní wípé tẹ bá tó bá pẹ́ ẹ̀yin ni kábíyèsí kọ́kọ́, ẹ̀yin ni kábíyèsí ló já àbálẹ̀ yín. Òun ló disvirgin yín gẹ́gẹ́ bí ọmọge. Òun ni o. Kò sí nǹkan tẹ máa ṣe tó bá pẹ́ disvirgin, ẹ máa gba ọkọ yín padà lọ́wọ́ ẹ̀. Ó ní kẹ́ sọ òótọ́, ṣé òun ló jábàálẹ̀ yín? Wọ́n ló tì ó. Kì í ṣe òun ló jábàálẹ̀ yín. Ọmọbìnrin yìí, ogun tó ń ṣe ni pé kábíyèsí ló kọ́kọ́ ló já àbálẹ̀ ẹ̀. Kò sẹ́ni tó lè ba ògùn yẹn jẹ́ títí láéláé. Pé ohun tó lè ba ògùn yẹn jẹ́ ni pé tí tó bá pẹ́ bẹ́ẹ̀ ṣe wá yìí, madam, kábíyèsí ni number one tó kọ́kọ́ disvirgin yín. Ó lóun lògùn ẹ̀, òun lè kó, ẹ lè gba Naomi lọ́wọ́ ẹ̀. Ẹ lè gba kábíyèsí lọ́wọ́ ẹ̀. Pé àìjẹ́ bẹ́ẹ̀, tó bá pé kì í ṣe ẹ̀yin ni, kì í ṣe kábíyèsí ló disvirgin yín. Ó lọ́mọbìnrin, wọ́n ní báwo lẹ ṣe ń sọ? Ó ní bẹ́ẹ̀ ni o, pé bẹ́ẹ̀ ni ìgbésí ayé kábíyèsí wà, ibẹ̀ ni ìgbésí ayé ọmọ yẹn wà. Ọmọ yẹn máa máa gbọ́ ọkọ yẹn títí láéláé forever. Kò sí ògùn ẹ̀, ògùn ẹ̀ nìyẹn. Wọ́n ní ṣe ni babaláwo ń béèrè lọ́wọ́ ẹ̀. Ní ṣe ni Mariam ń wò pàkó, pàkó, pàkó. Ó ní à, ó ní nǹkan tí òun lè fi ṣe tó bá pé ó ti jábàálẹ̀, ẹ̀hẹ́n, á tẹ̀síwájú. Tó bá pé kì í ṣe òun ló kọ́kọ́ jábàálẹ̀, ó ní kò sí. Ó ní bẹ́ẹ̀ ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà pé ibi pẹlẹbẹ ló máa máa múlẹ̀ o, múlẹ̀ lẹ̀ o. Pé torí ẹ̀, madam, ẹ dìde kí wá máa lọ. Wọ́n ló wá sọ pé ṣé babaláwo rọ́nà mi tó tún lè gbà ni? Ṣé ìyẹn nìkan náà ni? Alámọ̀ràn wá pé kẹ́ bá ṣe ká rójútu ẹ̀. Ẹ tún ní kinní kan pé ìtẹ́wá sọ yìí pé kò sọ́nà ńbẹ̀. À, kábíyèsí ẹ wọ́n ní babaláwo ní àwọn ọ̀nà tó wà ńbẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ ni kò sọ́nà míì. Òun náà lè fi ṣẹ́ ogun kinní yẹn. Wọ́n ní ṣe ni Mariam bó forí rí kúrò lọ́dọ̀ babaláwo, bí ẹsẹ̀ ló fi rìn o. Bí wọ́n ní ó parẹ́ ní ṣojú ẹ̀ka níwájú babaláwo. Wọ́n ló sunkún, wọ́n sunkún orí burúkú kúrò níwájú babaláwo. Wọ́n ní ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń du Naomi, tẹ́ ń du ọkọ Naomi. Àbálẹ̀ Naomi, kábíyèsí ló jà o. Virgin ni o. Ẹni tó bá ti jẹ́ virgin níṣojú kábíyèsí nìkan ló lè rí ọkọ náà mú lọlé. Pé ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó ní gbogbo yín, ẹ kàn sáré mọ́tò, ẹ máa kọlu kẹ̀kẹ́, máa kọlu òpó náà. Kò sí remedy. Ah! Inú mi máa dùn. Ayọ̀ mi máa kún. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní ṣé ẹni mélòó ló wà lọ́wọ́ kábíyèsí? Wọ́n láwọn mẹ́fà. Ṣẹ́yìn mẹ́fẹ̀ẹ̀fà. Àwọn tó kù ńkọ́, ṣé kábíyèsí ló jábàálẹ̀ o? Ó láwọn ò mọ̀, ó lóun ò mọ̀ o. Pé ṣùgbọ́n tòun lòun mọ̀. Wọ́n ní kò ṣeé ṣe. Babaláwo ní kò ṣeé ṣe. Kí ló wá ń dára ẹ láàmú fún? Ìyá máa gbọ̀nà lé ẹ. Oògùn tí Naomi ṣe nìyẹn o. Tẹ bá lè lọ ṣe irú oògùn yẹn, tó bá pẹ́ ẹ̀yin ló kọ́kọ́ jábàá, tó bá pẹ́ ẹ̀yin kábíyèsí ló kọ́kọ́ di virgin yẹn. Ẹ̀yin kẹ̀dẹ̀ rí, Mariam ti bímọ, ọmọ mélòó ló ti, ó lóun ti bímọ mẹ́ta. Báwo ni kábíyèsí ṣe máa jábàálẹ̀ o? Ẹ̀yin Ashley, ó ti bímọ síbòmí. Ṣé báwo ni kábíyèsí fẹ́ jábàálẹ̀ ẹni tó ti bímọ, tó ti fọ́kọ, tó ti bímọ síbòmí? Àbí Tóbi, Tóbi ti bímọ síbòmí, wọ́n ló ti lọ́mọ ọmọ kẹta. Wọ́n ló ti bímọ síbòmí. Ó ti bímọ sọ́dọ̀ ọkùnrin. Ó tún wá fẹ́ kábíyèsí. Báwo ni kábíyèsí fẹ́ jábàálẹ̀? Torí ẹ̀ náà ṣe ń lo òtòmọ̀pọ̀ káàkiri. Ẹ́, ẹ ti ṣì, ẹ lè rọwọ́ mú mọ́. Ẹ̀yin èèyàn mi, àṣírí náà mo ní kí n gbà fún yín kẹ́ tún wo gbé borí. Kẹ́ wo strategies tí kábíyèsí, ẹ tí babaláwo tó fún Mariam. Wọ́n ní ṣe ló ń sunkún orí burúkú bọ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe, kẹ́ bá mi fi tó kù sí comment section. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi tó gbámúṣé, tó sẹ́lẹ̀ńkẹ́jọ, tí nǹkan kan ò ní ṣe ẹ̀mí wọn. Jésù Olúwa wa. Àmín.